Èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Kí la wá ṣe láàyè o, kí lọ́lọ́run dá wa sáyé fún náà? Kí la wá ṣe láàyè, kí lọ́lọ́run dá wa sáyé fún? Ìbéèrè ni fẹ́ni tó láròjinlẹ̀, kí la wá ṣe láàyè? Kí la wá ṣe láàyè, kí lọ́lọ́run dá wa sáyé fún? Kí la wá ṣe láàyè, kí lọ́lọ́run dá wa sáyé fún náà? Ìbéèrè ni fẹ́ni tó láròjinlẹ̀, kí la wá ṣe láàyè? Ọlọ́run bẹ lẹ́yìn asunsun jẹ́ o, Ọlọ́run bẹ lẹ́yìn asunsun jẹ́, aláwòrán bí ń bẹ lẹ́yìn amúgárísùn, Ọlọ́run bẹ lẹ́yìn asunsun jẹ́, Ọlọ́run bẹ lẹ́yìn aṣerere, Ọlọ́run bẹ lẹ́yìn aṣerere, aláwòrán bí ń bẹ lẹ́yìn oníwà tuntun, Ọlọ́run bẹ lẹ́yìn aṣerere. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Akèyìn líle lóko lájò lẹ́yìn odi níbikíbi láyèkáyè tí ẹnìkọ̀ọ̀kan yín wà ní dédé àsìkò yìí. Bàbá ríra ara ẹni ó tójọ́ mẹ́ta ẹ̀kọ́ àti òun náà ni à ń kíra ẹni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀m̀bẹ̀ nílé lóko lájò níbi iṣẹ́ lẹ́yìn odi ní dédé àsìkò yìí, gbogbo yín náà ni a kí wípé ìkẹ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run, oore àjẹjẹtàn Ọlọ́run kò mọ̀ bá ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ẹwà Èdè, ètò tí ń wáyé ní gbogbo ọjọ́ Ajé. Bẹ́ẹ̀ ni orúkọ mi kò yí padà rí njọ́ kan, Àdìó Shakir Adéṣíyàn, ọmọ bíbí ní ìlú Ìsàkété, Mr Lóbátán ti gbogbogbò. Ẹ wò ó, ẹni mà yóò mà yí alágbẹ̀dẹ kan ò rọ́ọ̀kè. Ẹ jẹ́ kí a kí àwọn amójú ẹ̀rọ tí wọ́n ń jẹ́ kó gba títò ní yàrá agbára lọ́hùn-ún, alàgbà Yusuf Dauda, ọkọ ìyàwó ẹ̀.
Ńbẹ níbẹ̀ tí ń yí lọ sọ́tún, yí lọ sósì, torí kí gbogbo ẹ̀ náà kó lè máa dùn wò fún yín nílé. Igi kan kò lè dágbó ṣe, òun nìkan kọ́ ní bẹ níbẹ̀, òun àti ọmọ ìyá wa Agaja Abdulmalik MLK Egeji láti ìlú Dùmẹ̀ lọ́hùn-ún làwọn ti wá. Ẹ wò ó, iyọ̀ lóbìnrin tí wọn ò bá síbì kan, ẹ mọ̀ wípé yóò kù díẹ̀ káàtó. Torí ẹ̀ ní àwọn amètò níbí wọ́n ní kò sí ohun tí ọkùnrin ṣe tí obìnrin náà ò lè ṣe. Ìyá wa ìyáàfin Alájà Ganiat Alasan, àwọn ni ayàwòrán tí wọ́n dojúkọ mí báyìí, tí wọ́n jẹ́ kí àwòrán náà kó lè máa dùn wò bí ẹ ti ṣe ń rí wò dáadáa yìí. Àwa tara wọn àkí àwọn tí wọ́n jẹ́ aṣíwájú wa, ọ̀gá wa, ẹni ọlá wa, ẹni àpọ́nlé wa, ẹni iyì wa, àwọn tí Ọlọ́run ọba lò láti jẹ́ kí iléeṣẹ́ yìí kó máa bẹ. Bẹ́ẹ̀ ni àwọn ni bàbá wa olóore ọlọ́lá wa tí a fi ti ọ̀wọ̀ tọ̀wọ̀ dárúkọ wọn, Alhaji Abdulrazak Saka àti àwọn àbúrò wọn Alhaji Musa Saka àti àbúrò wọn náà bákan náà Alhaji Yakub Saka. Gbogbo wọn yìí àwọn ọmọ bàbá wa olóògbé alọ́mọdégbàgbé ni wọ́n. Bàbá wa tá à ń pè rí yìí, ẹ̀yin náà ti mọ̀ wọ́n bí ẹni mowó. Bàbá wa Sefu Saka Àríkọ́ṣe super super super, gbogbo ẹ̀ omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni. Káròdì má sọ kárọ̀ṣọ má dé kéde má sà ti gbé òfìfo ni. Ẹ jẹ́ kí akira wa wípé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. A ó bẹ̀rẹ̀ ètò yìí pẹ̀lú ìmọ̀ kí bàbá wa olóòtú àgbà ní Sunna TV Yorùbá, bàbá wa Dr. Abdulrahim Shetu Sani, àwọn náà ni akí tá ó fi ṣíde ètò pẹ̀lú ìmọ̀ràn òjọ́.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òjọ́.
Tọ́ lórí ètò Ẹwà Èdè ní abala ìmọ̀ràn òjọ́ lọ́sàn-án tòní, ẹ̀yin èèyàn wa tẹ̀ ń bẹ nílé, a kí yín wípé kí ẹ kú ilé. Ẹ̀yin tẹ́ wà lóde tẹ́ ń wo amóhùnmáwòrán Sunna TV Yorùbá ní wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo yín náà ní a kí wípé kí ẹ kú dédé àsìkò yìí lọ́jọ́ tòní. Kí ni ohun tí àrímú wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn? Òun náà ni wípé ká gbìyànjú ká bójútó àlàáfíà wa, ká gbìyànjú ká tọ́jú ara wa, ká gbìyànjú ká fún ara ní ìsinmi lọ́pọ̀lọpọ̀ ìgbà. Kí nìdí àti ìtumọ̀ tí a fi mú ọ̀rọ̀ yìí wá lọ́jọ́ tòní? Òun náà ni wípé tí ẹ̀yin náà ẹ bá wo àwùjọ wa lónìí, ẹ rí wípé àyà ara ó jẹ́ ohun tí ó pọ̀. Àyà ara, kí ni wọ́n ń fa àyà ara yìí? Alákọ̀ọ́kọ́ ọbẹ̀ òun náà ni àwọn ojúṣe wa, àwọn ìwà ìhùwàsí wa, àwọn nǹkan tó jẹ́ ohun tá à ń lò yálà níbi nǹkan jíjẹ àbí láwọn nǹkan míì táwa fi ń ṣe ìgbádùn, tó tún jẹ́ wípé ìgbádùn tá a fi ń ṣe nì òun náà ní ń kó ìpalára bá wa. Ká tọ́jú ara, ká sì kíyèsára. Ẹ jẹ́ a bára wa sọ̀rọ̀ ká lè mọ̀ wípé ẹni tí ó bá ní àlàáfíà kó padà máa dúpẹ́ oore àlàáfíà ní fọ́lọ́hun, torí ọ̀pọ̀ ènìyàn ní ń bẹ nílé ìwòsàn ní wákàtí ọ̀wọ̀ tá à ń sọ yìí. Níbi tá a wà yìí, ẹlòmíín wà ń bẹ̀ tó jẹ́ wípé agbára káká ni yóò fi jẹun. Wọ́n ń bẹ̀bẹ̀ fẹ́lòmíín ni wípé pàpà, màmá, dádì wa, mámì wa, ẹ dákun, ẹ jẹ díẹ̀, ẹ jẹ díẹ̀, dákun. Tó sì ṣe ká ní wípé ìwọ ìrọ̀rùn náà ní ń bá dé, bó o bá lanu ẹnu náà ń yà dáadáa, ó sì ń rí oúnjẹ fi jẹ. Bó bá sọ̀rọ̀, ò ń sọ̀rọ̀ ní ìrọ̀rùn. Ẹ wò ó, ká tiẹ̀ wá kúrò nílé ìwòsàn tẹ́lẹ̀ tó jẹ́ ti gbogbogbò yìí, ká sáré lọ síbi ọ̀dọ̀ àwọn alárùn ọpọlọ. Ṣebí ilé ìwòsàn náà làwọn náà ń bẹ̀, èèyàn bí ẹlẹ́ran ara tiwa náà làwọn náà ń ṣe. Kí ló wá ṣèwọ tó ti torí wípé Ọlọ́run ọba ò tí ì ṣe ìhun tí wọ́n ń fẹ́ mi tó ń jẹ lọ́kàn tó ń dààmú lé lórí, Ọlọ́run ọba ò tí ì ṣe fún ọ, Tó wà nù wọn ò ní mórí fọlọ́hún ọba. Eléyìí tí ń ṣe yìí ń kọ́ làwọn Yorùbá fi máa ń sọ wípé béèyàn bá ń ṣàdúrà tí ò bá dákẹ́ àdúrà, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ọba ó padà dá a lóhùn. Sùúrù kì í pọ̀jù àfi tí kìbà yìí tó. Kí Ọlọ́run ọba aláwùrábí kó ṣe oore ọwọ́ ẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa, kó má jẹ́ kí ìlàágùn wa, ìdààmú wa ó pọ̀ kó tó lè di pé àdúrà wa yóò gbà. Ẹ wò ó, ẹ̀yin èèyàn wa, lọ́jọ́ tòní, ọ̀rọ̀ àlàáfíà la bára wa sọ yìí. A ti mọ ohun tó dáa yàtọ̀ sí ohun tí ò dáa. Kíní yìí èèwọ̀ ni, má dédìí rẹ̀, ń kópa lára bá àlàáfíà rẹ ni. Ihun tá à ń jẹ yìí, tó ń mu yìí, ó ní ìpalára tí ń kó bá ọ̀rọ̀ àlàáfíà rẹ. Filẹ̀, má dédìí rẹ̀ mọ́. Ìwà tó ń wù yìí sẹ́, ìṣọwọ́ rìn rẹ, ìṣọwọ́ kígbe rẹ, ìṣọwọ́ sáré rẹ, ìṣọwọ́ jókòó tó ń jókòó yìí, bó ṣe ń ṣe yìí, ìlòsí tó ń lò yìí, kò ṣe é lóore, kò ṣe é láǹfààní kan. Gbìyànjú kó parọ́wà pàrọwà, yí wà padà, yí àwọn nǹkan tó ń jẹ dà, kí àlàáfíà kó lè jẹ́ ohun tí ó tẹ̀wọ̀n sí oríkèéríkèé ara wa. Ìmọ̀ràn òòjọ́ lọ́jọ́ tòní àríjù báyìí lọ, kì í dùn púpọ̀, ṣókí òun náà ní ọbẹ̀ oge. Afàkíkò yìí àfi kí alàgbà ìbílẹ̀ by Abbas Couture ní ìlú Kòtọ̀nù lórílẹ̀‐èdè Benin olómìnira. Bẹ́ẹ̀ ni, tá a bá ti dárúkọ Abbas Couture, ẹ̀yin náà ti máa ẹ ti mọ̀ wọ́n, ẹ sì ti mọ ohun tí màá ń fà tá a fi máa ń kí wọn lóòrèkóòrè. Wọ́n ń ṣe ọwọ́ ránṣẹ́ sí wa nípa pé bẹ́ẹ̀ bá ti ní aṣọ tẹ́ ẹ bá ti fẹ́ rán, tó bá ti jẹ́ fún ètò ẹ̀wẹ̀ èdè náà ni, ẹ gbé ránṣẹ́ sí wa, àwa ó rán sí yín lọ́hùn léyìí tí kò ní bá owó tó pọ̀ dé. Ẹ̀rí ẹni tí bá sì ń ṣe irú eléyìí, ó yẹ kí èèyàn máa máa òrè ní la in shakartum la azidanakum náà ni ọ̀rọ̀ náà. Kí Ọlọ́run ọba aláwùrábí kó jẹ́ kí gbogbo wa kájọ bá níbi tí ó ti gbé lérè. Ó yá, ẹ jẹ́ kí atẹ́kọ̀ọ́ létí ká sáré sọ̀rọ̀ nípa ìwòsàn.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Tọ́ alhamdulillahi allazi ahyana ba'dama amatana wa ilayhi nushur. Alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ ọpẹ́ òkun fún Ọlọ́run ọba Allah, ọba tí ó jẹ́ dákúnpakún fikún òfìfì lákàlìkì, ají kan ló kan pa ọ̀pá kan wò kan yè ògbólódodo dìde ọ̀sọ̀lẹ̀tẹ̀ dílẹ̀ àríro àlá ọba sòde dẹ̀rọ̀ ohun tó ń le Ọlọ́run ọba ní sọ di ẹ̀rọ. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, lọ́jọ́ tòní a fẹ́ sọ̀rọ̀ nípa àìsàn tí gbogbo wa mọ̀ sí ibà. Ní Nàìjíríà wọ́n ń pè ní malaria àbí malaria, àwọn kan ń pè malaria, àwọn ẹlòmíì ń pè ní malaria. Lọ́dọ̀ tiwa níbí à ń pè ní palu àbí ká pè ní paludisme. Àwọn ègùn àwọn ò pè ní òfà òfà òfà. Ẹ wò, kí ni wọ́n ń fa ibà? Kí làwọn nǹkan tíyàn sì lè máa lò tí yóò jẹ́ àwọn nǹkan ìbílẹ̀ léyìí tí ó ṣe ara lóore púpọ̀, tí ò ní máa mú wa máa dákún ohun tí ń ṣe wá tẹ́lẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ lára àwọn nǹkan tá à ń lò yìí tó jẹ́ ewé àbégbò táwa rò wípé ń ṣara lóore, nítorí ń fi ọ̀nà kan àbí kejì fi dá nǹkan míì sílẹ̀, nítorí wípé àyẹ̀wò tó péye kò sí, ìwọ̀n tó péye kò sí. Àtọ̀ àwọn bàbá wa lọ, wọ́n sì ní àwọn ò wá sí orí ètò yìí gẹ́gẹ́ bí ìṣe wọn lóòrèkóòrè. Àwọn bàbá wa tí a fi tọ̀wọ̀ àtàpọ́nlé dárúkọ wọn, bàbá wa Abdulhakeem Aburifada, wọ́n ti wà ní ìkàlẹ̀. Kí tẹ́ ẹ bá ti wà ní sẹpẹ́, àárọ̀ àmójú ọ̀rọ̀ wa wípé kí ọba wa ṣàfihàn wọn fún ẹ̀yin tí ẹ wà nílé. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, bàbá wa, asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wa alaykum salam wa rahmatullah wa barakatuh.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè nípa ẹni tí a lè lò sí ibà. Àkọ́kọ́ ni pé n tá ń pè ní àìsàn ibà, àárẹ̀ kan tó já sí pé ó kálé kákó tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀. Inú àwọn nǹkan tí wọ́n ń fa àìsàn ibà, òun náà ni ẹ̀fọn yànmùyánmú bá ń jẹ èèyàn jù, ó lè ṣí ibà jáde. Donc bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan míì náà tí kò bá sí, èèyàn bá ń jẹun tó jẹ́ pé oúnjẹ yẹn kò tètè rí ọ̀nà tí ó gbà tí ó tètè mọ́ gbà jáde. Oúnjẹ à ń jẹun fún gbàgbọ́rọ̀, àwa rí ìgbọ̀nsẹ̀ ṣe, àrí gbẹ́yà, àwọn nǹkan bẹ́ẹ̀ náà lè fa kí oúnjẹ yẹn bá ń pẹ́ ńbẹ̀ tí ò rọ́nà àti jáde, ó lè fa kí ibà máa ṣe èèyàn. Irú àwọn àárẹ̀ ibà yìí tó bá ti wá ń ṣe èèyàn, kí ni nǹkan tí èèyàn lè lò sí? Òun náà ni pé inú àwọn nǹkan tá a lè lò sí, á wá egbò kàsíà, egbò kàsíà ìyẹn ewé kàsíà tá a sọ pé wọ́n ní bí òdòdó jaune, fleur jaune wọ́n ní. Donc egbò kàsíà yẹn la wà. Tá a bá wá egbò náà tán, á xọ́ ara ẹ̀ díẹ̀ kan, ó ti á wà kó sínú casserole, á ṣìn dáadáa yóò mọ̀ ọ́n, á ṣìn dáadáa yóò mọ̀, á kó sínú casserole, á bomi sí i, á wá sè é, yóò ṣe bíi 40 minutes lórí iná tí a fi sè é. Lẹ́yìn eléyìí, tí a bá wá sè é pẹ̀lú 40 minutes yìí ni a wá sẹ́, á sẹ́ síbi kan, á fi bíi ṣúgà kóró á fi sí i, èyí tí ò ní jẹ́ kí ó dùn jù, kí ṣúgà náà kó mọ́ jà, ká rí i pé ṣúgà wà nú ẹ̀, kò sínú ẹ̀, bí bẹ́ẹ̀ ni kó wà. Donc a máa wá mú ní kọ́ọ̀pù kan láàárọ̀, kọ́ọ̀pù kan ní ọ̀sán, kọ́ọ̀pù kan lálẹ́. Tí èèyàn bá wá mú tán, ó dá, a tún lè bomi míì sórí ẹ̀. Ó ti yẹ ká sọ pé omi yẹn bá ti fẹ́ tán báyìí, a lè bomi míì fi kún. Omi míì tá a bá bù fi kún yẹn, a ṣe kí ni? A lè fi ṣúgà, ó wáyé pé ṣúgà tá a fi sí tẹ́lẹ̀ tí ó fi di bí pé kò já, ó wáyé pé ṣúgà bíi 4 la bá fi sí tẹ́lẹ̀, lẹ́yìn ìgbà tá a bá bomi fi kún yẹn, á fi ṣúgà 2 la wá fi sí nígbà yẹn. Tó wáyé pé 5 la bá fi sí tẹ́lẹ̀, 2.5 la fi sí. Ó wáyé pé 6 la fi sí tẹ́lẹ̀, 3 la wá fi sí nígbà yẹn ìgbà tá a bá bomi fi kún. Donc bí a mọ̀ mu ewé náà bẹ́ẹ̀ yẹn títí, inshallah, ìyẹn lè mú tó bí ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, a ní mọ ibi tí ibà yẹn ságbà bídìn al-hayyul qayyum. Bákan náà, nínú nǹkan tí a tó máa ń lò sí ibà tí pàlú ibà ń ṣe yẹn tá a tún lè lò sí, òun náà ni pé ewé kìnín, ewé kìnín, àwọn Yorùbá àwọn pè é ní ewé dóngóyárò. Ewé kìnín yẹn, òun ni á já, á sè é. Tí a bá ti sè ewé yẹn, lẹ́yìn ìgbà tá a bá ṣe dáadáa tó mọ́, á sè é pẹ̀lú omi. Tí a bá ti wá sè é pẹ̀lú omi, á mọ̀ fi ṣinra fún ọmọ tí ibà ń ṣe yẹn, yóò mọ̀ fi ṣinra pẹ̀lú ògo Ọlọ́run. Tí bá fi ń ṣinra, inshallah, ara ẹ̀ ó mọ̀ tutù, yóò mọ̀ tutù wá bídìn al-hayyul qayyum. Á tó wá sè ewé yẹn náà gan náà, á ṣìn dáadáa yóò mọ̀, á wà gún ṣẹ́ṣẹ́ṣẹ́ṣẹ́, á kó sínú casserole. Tá a bá kó sínú ẹ̀ tán, á wá wá áyò èyí tó jẹ́ poudre àti yèrè àbọ̀nìyèrè kíní atalẹ̀ pupa. Ẹ mọ̀ pé atalẹ̀ pín sọ́nà méjì. Atalẹ̀ pupa èyí tí wọ́n ń pè ní curcuma, curcuma ní français ń pè. Donc atalẹ̀ pupa yẹn, èyí tó jẹ́ ti poudre náà pàápàá, òun láwà á bù síbì kan ṣo nínú áyò, poudre áyò, á bù sínú casserole. Síbì kan ṣo nínú atalẹ̀ pupa yẹn tí a ń pè ní curcuma, ìyẹn tó ìyẹn síbì kan ṣo náà ni wọ́n bù ní poudre, yóò dà sínú casserole yẹn, yóò wá kó ewé kìíní yẹn sórí ẹ̀, yóò bomi kan sí, omi kan ní ó bù sí, ní ó sè, yóò sè, kó sè bí fún bí 15 minutes àbí 20 minutes ní kó fi sè. Donc kóńtàn kó mọ wá mu ṣíbí tó fẹ́ mọ mu, yóò mọ mu ní ṣíbí 4 láàárọ̀, ṣíbí 4 lọ́sàn-án, ṣíbí 4 lálẹ́, kó mọ lò bẹ́ẹ̀ pẹ̀lú àánú Ọlọ́run, inshallah bí kúrọ́tìlá, Ibà yẹn yóò wá ibì kan ságbà, ó ti yóò wá ibì kan ságbà. Nínú àwọn nǹkan tá a tó máa ń lò fún àwọn àìsàn ibà, òun náà ni pé a wá ewé rere tí wọ́n ń pè ní ewé ẹ̀wà ògìdán lọ́dọ̀ wa. Àwa ní Porto Novo ń bí ó dà lọ́dọ̀ àwọn ní Faransé, wọ́n máa ń pè ní kìnkìnìbà. Ewé yẹn láti wá. Donc méjì ni ewé náà máa ń jẹ́, méjì ni máa ń jẹ́ náà, méjèèjì lájà, méjèèjì akọ́lákọ́ lábo tábà ti rí náà á rí pọ́n máa ń jọra wọn. Méjèèjì láwàjá á gbó. Tí a bá ti wá gbó, donc a bá fẹ́ gbó yẹn, omi ọsàn wẹ́wẹ́ ní ká fi gbó. Á ṣe ewé yẹn dáadáa, á fomi ọsàn wẹ́wẹ́ fi gbó, á sẹ̀. Ẹni náà yóò máa mu ṣíbí 2 ní àárọ̀, ọ̀sán, alẹ́. Ewé náà kan náà méjèèjì náà láti wá já, á lọ yóò kúná, á fi káfúrà sí pẹlẹbẹ àti rogodo, á lọ mọ́, á wá pò mọ́ òrí, á dà sọ́nà méjì, á pò kan mọ́ òrí, á pò kan mọ́ṣẹ. Èyí tí a bá pò mọ́ ọṣẹ, á máa fi wẹ̀. A bá sì fẹ́ fomi náà, a bá fẹ́ wẹ̀ yẹn, ó dáa kó jẹ́ pé ewé náà kan náà látò já lágbo ewé náà méjèèjì yẹn, á gbo omi ẹ̀ la máa fi wẹ̀ ọṣẹ yẹn. Omi náà sì ní ó dáa kó jẹ́ omi tó lọ́wọ́ọ́rọ́. A lè bomi tó lọ́wọ́ ká dà sórí ẹ̀, omi gbígbóná á dà sórí èyí tá a ti gbó kalẹ̀. Omi ẹ̀ la wá fi wẹ̀ pẹ̀lú ọṣẹ ẹ̀ tí a ṣe, á wá fi òrí ẹ̀ náà tá a ṣe, á máa fi kóra òrí ẹ̀ yẹn. Ní tá a ṣe lọ́ṣẹ yẹn náà la fẹ́ ṣe ní òrí. Ewé náà, àwọn ewé méjèèjì náà àti káfọ́ àpẹlẹbẹ àti rogodo méjèèjì náà la fẹ́ lọ, la fẹ́ pò mọ́ òrí tí èèyàn máa fi kóra lẹ́yìn ìgbà tí èèyàn bá wẹ̀ tán. Gbogbo ohun tí mo sọ yìí, tí èèyàn bá ń lò dáadáa, inshallah, ẹ máa ń ṣiṣẹ́ fún pàlú, ẹ máa ń ṣiṣẹ́ fún ibà dáadáa. A sọ ewé kan tẹ́lẹ̀, ewé ẹrẹ́ni kòmí ni wọ́n ń pè, tí a sọ pé wọ́n tún ń pè ní ewé imí iṣu. Ewé yẹn náà tí a bá mú yẹn náà, tí a bá lọ tó kúnná lẹ́yìn ìgbà tá a bá ṣe dáadáa tó mọ́, á lọ yóò kúnná, á pò mọ́, á dà sínú epo pupa, á pò mọ́, á mọ̀ mú, á sì mọ̀ fi kura, á mọ̀ mú, á fi mọ̀ kura. Ń ṣiṣẹ́ dáadáa fún tó jẹ mọ́ pàlú, ń ṣiṣẹ́ dáadáa fún ìgbóná pàápàá, ń ṣiṣẹ́ dáadáa fún orí fífọ́ pàápàá náà. Ó ti yẹ tí a bá ń kú sórí, tí a bá sì mú, òun náà máa ń ṣiṣẹ́ fún. Ó ti yẹ ń ṣiṣẹ́ fún pàlú dáadáa, ń ṣiṣẹ́ fún ìgbóná pàápàá. Ọlọ́run yóò lò ń sábàbí gan, inshallah bi qudratillah, wallahu a'lam.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Tọ́ àdúpẹ́ ọ̀pẹ́ òkun fún Ọlọ́run ọba aláwòrábí Allah, ọba tí ó fún wa ní oore ọ̀fẹ́, àǹfààní ńláńlá tá à ń rí jẹ ní ọ̀fẹ́ yìí ní Sunna TV Yorùbá. Àtàwa àtẹ̀yìn, Ọlọ́run ó jẹ́ kí a bá níbi tí ó ti gbé lérè. Ọlá wahidul qahar, ọlọ́lá haula wala quwwata illa billahi al-aliyyil azim. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀ ńkọ́, gbogbo ẹ̀yin èèyàn wa, gbogbo ohun tí àáfàá wa wọ́n sọ yìí, òun náà ni ẹ ti gbọ́, torí a mọ̀ wípé kì í ṣe etí àdìtí òun náà ni wọ́n sọ ọ́ sí. Ǹjẹ́ gbogbo ẹ̀yin tí ẹ wà nílé lóko lájò lẹ́yìn odi níbikíbi láyèkáyè, bóyá ní Benin àbí nílẹ̀ Nàìjíríà, ní Togo, ní Ghana àbí ní Cameroon, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ nílùú Abidjan ní Côte d'Ivoire lọ́hùn-ún, àbẹ́yìn tí ẹ wà ní Togo ní ẹ̀gbẹ́ wa ní àyín, ẹ̀yin tí Niger, ẹ̀yin tí Mali, ẹ̀yin tí Burkina, ẹ̀yin tí Allemagne àti France, gbogbo pátápátá ọ̀rọ̀ náà lẹ gbọ́ yìí o, àti gbogbo ibi tí a ò lè rántí dárúkọ. Ẹ gbìyànjú tí ẹ bá fẹ́ bá àáfàá wa yìí sọ̀rọ̀ láti béèrè àwọn nǹkan mìíràn látara àárẹ̀ ara léyìí tí ó tọ́ súnà wípé kí mùsùlùmí òdodo kó máa lò. Àtẹ̀yìn náà tí ẹ̀ ṣe mùsùlùmí tẹ̀ ń wo Sunna TV Yorùbá, àǹfààní pọ̀ tí èèyàn ń jẹ látara ètò yìí. Kí Ọlọ́run ọba aláwùrábí kó má kọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Iwájú iwájú òun náà ni a ó máa lọ, a ò ní di ọ̀làdẹ̀yìn. Toujours en avant, jamais en arrière. Ẹ jẹ́ ká gbé sókè níbi ọgbọ́n àgbà.
Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe.
Tọ́ ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣe àwòṣe. Lọ́jọ́ tòní, ọ̀rọ̀ tí àmúwá, ẹ̀yin èèyàn wa tẹ̀ ń bẹ nílé, ẹ wá nǹkan fìdílé àbí kí ẹ fìdílé nǹkan, torí lọ́jọ́ tòní ìyàlẹ́nu òun náà ni ọ̀rọ̀ náà ó jẹ́ o, torí òun ṣẹ̀ sábà apala apá míì sí abala míì tó jẹ́ wípé béèyàn bá wò ó, á rí wípé ó tọ́, ó sì yẹ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá wá ń ṣẹ̀ láwọn ibi tí ò yẹ kó máa ṣẹlẹ̀ sí, eléyìí ní ń ṣèyàn ní kàyéfì. Ẹ bi mí pé kí ni mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lọ́jọ́ tòní. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń bẹ nílé, ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ẹni mòwó. Ẹ mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tá a bá sọ síbí yìí, kò sí rọ́ńbẹ̀ o, ń ṣẹlẹ̀ lápá abìkan òun náà ni wọ́n fi tó wà ní etí. Arábìnrin kan òun ni ń bẹ nílé ọkọ. Arábìnrin yìí ọ̀dọ́mọdé ni, kò tí ì ṣe abiyamọ rí, kò tiẹ̀ tí ì gbé ilé arákùnrin kan rí táwa sọ wípé bóyá abilékọ ni àbí adélébọ̀. À ń sọ eléyìí kó lè máa ràn wá lọ́wọ́ ní ipa tí nígbà tí a bá fẹ́ dá sí ètò náà. Arábìnrin náà ó jẹ́ ọmọdébìnrin tí Ọlọ́run ọba sì ní kí ọkùnrin rẹ̀ kóun náà jẹ́ mùsùlùmí òdodo tí ń gbìyànjú, ń kí ìrun wákàtí márààrún rẹ̀ déédéé, ń yan zàká, ń ṣe sàárà gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ti ṣe pa wá ní àṣẹ rẹ̀. Ó di òpó ẹ̀sìn mú, ó sì gbìyànjú, ó ṣe ohun tó tọ́ sí ilé àwọn òbí arábìnrin yìí, ló fi di pé wọ́n lọ́wọ́ sí ìmáa gbépọ̀ àwọn méjèèjì. Wọ́n ti wà papọ̀ ní ibi tí wọ́n jọ wà yìí, tó sì ṣìkà ní wípé arábìnrin náà Ọlọ́run ti ní kó fẹ́ra kù, kó wà ní abara méjì, ó ti wà nínú oyún, ní oyún tí kìtẹ́ yìí ṣe oṣù kìíní, kejì, kẹta, kẹrin mọ́. Ǹjẹ́ oyún ọ̀hún ó ti sún sí iwájú dáadáa. Kí ló wá ṣẹlẹ̀ gangan tó fi di pé ọ̀rọ̀ yìí àwa hè gbọ́? Òun náà ni wípé arábìnrin yìí, a rí nínú ìwà rẹ̀ wípé owú jíjẹ rẹ̀ ó pọ̀, owú jíjẹ rẹ̀ ó pọ̀ débi wípé kódà ìmáa bọ̀wọ̀ fọ́kọ táwọn olóyìnbó Faransé ń pè ní respect, ọ̀wọ̀ téèyàn ní sọ́kọ tíyàn ó fi mọ̀ wípé eléyìí o, aláṣẹ ni lórí mi. Àrí wípé kò sí ọ̀wọ̀ ọbẹ̀ débi wípé arábìnrin yìí gbogbo ìgbà náà ni ó máa yẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọkùnrin rẹ̀ wò wípé kí ló dé, kí ni ń ṣe pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní wákàtí yìí. Ọkùnrin yìí ò lè dédé sọ pé òun dé kó ń bi iṣẹ́ òun tiẹ̀ ní kóun jókòó ń tagbàtẹ́gùn. Ǹjẹ́ ó ti ń lọ bá obìnrin kan sọ̀rọ̀ nù ni? Tó sì jẹ́ wípé arákùnrin tá à ń sọ nípa rẹ̀ yìí, ó jẹ́ èèyàn kan tí ó ní ìbẹ̀wò Ọlọ́run tó pọ̀. À ń ṣe ṣìnà yìí kò sí nínú ohun tí a lè fi rò ó, a lè fi ròyìn rẹ̀. Lóòótọ́ arábìnrin yìí ti máa obìnrin tí òun àti arákùnrin náà ti jọ jáde rí kó tó lè di pé wọ́n mara wọn. Ẹ sì mà nígbà míì à ń jáde pẹ̀lú obìnrin, à ń fẹ́ra wa pẹ̀lú obìnrin, à ń yàn rẹ́ pẹ̀lú obìnrin, tí ọ̀rọ̀ pé kájọ fẹ́ra wa tí ò bá wọ̀, eléyìí ò túmọ̀ sí wípé ká wá ní àríra má. Ǹjẹ́ ikú ó ti ṣòpinya láàrin wa nù ni, àbí ká sọ wípé kíkálukú kó máa lọ nílọ rẹ̀, àlọ́ lámilámi láàrin? Oníṣẹ́ ọwọ́ sì ni arákùnrin yìí, tó ṣe ká ní wípé arábìnrin náà ó máa ń bẹ̀ níṣẹ́. Tarábìnrin ọ̀hún náà, òun náà sì ti jẹ́ ẹni tí ó ti wà nílé ọkọ rẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n jọ ń bẹ̀rẹ̀ àwọn yìí, iṣẹ́ tí o lè ṣe ránṣẹ́ tí ń sì fi ránṣẹ́ sí ẹ lórí okùn ni, kì í kó pa dandan pé káríra wa kó tó lè dé pé òun bẹ ń ṣiṣẹ́ fún ọ. Arábìnrin tí ń bẹ léyìí wá fárígá wípé òun ò tiẹ̀ fẹ́ rí kí arákùnrin òun pẹ̀lẹ́ni tí wọ́n ti jọ jáde rí ni, tí wọ́n ti jọ fẹ́ra wọn rí rí, òun ò fẹ́ rí ìbálòpọ̀ kan mọ́ láàrin wọn. Arákùnrin yìí pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ó tún gbà á fún bẹ́ẹ̀ débi pé kò sí nǹkan kan, kódà gbogbo ọ̀nà owó Tí ẹni yìí ó rí fún tó fi látìgbà tí wọ́n jọ wà ní gbogbo ọ̀nà lè lódì tó hàn sóhun náà pé kò sí nǹkan kan mọ́, ṣùgbọ́n kò wá fi arákùnrin yìí lọ́kàn balẹ̀. Gbogbo ìgbà ní máa ń rò wípé arábìnrin náà ó tún ń pè é lẹ́yìn, àbóhun náà gan tún lẹ́lòmíì tí tún ń fẹ́ lẹ́yìn. Ṣá ní kúkúrú èdè, ká má fàágùn, ẹ̀yin náà ti máa wàhálà obìnrin, àwọn ìyá wa tí wọ́n jẹ́ òjòwú, kò sí èyí tí ìjòwú, ṣùgbọ́n à ń ṣe gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì ni. Arábìnrin yìí ó wá ṣèyí tó sún kàngìrì. Alákọ̀ọ́kọ́ ni pé kóbìnrin máa sọ fọ́kùnrin wípé bí o bá ti fẹ́ jẹ́ kí n máa wọ inú fóònù rẹ, tó o bá ti fẹ́ jẹ́ kí n máa ní access, kí n máa ní ààyè àti lè máa gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ, kí n máa ma kí ni ń ṣẹlẹ̀ níbẹ̀, a jẹ́ wípé ìwọ náà ò ní lè máa rí tèmi náà tẹ̀ o, ò lè máa gbé tèmi náà. Débi wípé arábìnrin tá a sọ nípa rẹ̀ yìí, tòun ti bó ṣe wà nílé ọkọ tó ti wà ní abara méjì, ó ń fi kóòdù, ó ń ti kọ́kọ́rọ́ mọ́ fóònù rẹ̀, léyìí tó ṣe ká ní wípé arákùnrin rẹ̀ kò tiẹ̀ kì í tẹ̀ súnmọ́ ná, dépò pé a wà sọ pé kì í jẹ́ kó súnmọ́. Ṣùgbọ́n obìnrin tó bá ti wà nílé ọkọ tó jẹ́ wípé kóòdù yìí lọ́tún, èyí lósì, èyí lọ́tún, bó bá tiẹ̀ fẹ́ fi nǹkan ra ọkùnrin rẹ̀, ó sáré gbé fóònù sí báyìí wípé kóun mò ń bọ̀ fún kí déverú yẹ̀ ná kó tó lè gbé fún un. Gbogbo àwọn kinní yìí, ó wá mú arákùnrin náà pé jókòó ńjọ́ kan pé ah, ṣé o sì mọ̀ wípé ilé ọkọ ló wà? Ẹ mo mọ̀ pé ilé ọkọ mo wà. Ẹ wo àṣẹ tọkùnrin ní bẹ́ẹ̀ náà lóbìnrin náà ní o. Bó o bá náà nígbà, èmi náà ní gbọ́ o. Tó o bá náà ní wọ́n kún, èmi náà ò ní gbà bọ̀. Bó o bá ti lè jẹ́ kí n máa tẹ fóònù rẹ lójúkorojú, a jẹ́ wípé èmi pàápàá yìí máa lọ bá ẹ̀sìn mi sọ̀rọ̀. Eléyìí túmọ̀ sí wípé ẹni tèmi àti ẹ̀ náà ti jọ jáde rí, èmi àti ẹ̀ náà á jọ máa kọ̀wé, tó sì bẹ̀rẹ̀ sí í ṣe bẹ́ẹ̀ náà lóòótọ́. Bárakùnrin yìí bá ń sùn, yóò jí fóònù rẹ̀ gbé, yóò lọ wò àwọn ẹni tó jẹ́ nọ́mbà gidi, tó jẹ́ àwọn iṣẹ́ tó bá ti jẹ́ obìnrin ni, yóò parẹ́. Mo sì fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí fún wa gẹ́gẹ́ bí wọ́n ti gbé ọ̀rọ̀ náà wá wípé arákùnrin yìí, tó bá jẹ́ wípé òun náà ní ìwà kan, bóyá ń fẹ́ obìnrin kan síta, ń ṣe jàgídíjàgan kan síta tẹ́lẹ̀ ni, a ní kí wọ́n tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ fún wa. Wọ́n ní tó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn ó sọ fún wa, tá a sọ pé ọkùnrin náà gan òun náà ń gbégbèsè àti fẹ́yàwó kejì, kì í sì ṣe bẹ́ẹ̀. Ẹ rí bí ìzàn ní ìgbà tí ọ̀rọ̀ wa débi báyìí, tárákùnrin yìí wá rí wípé ó tún bá ẹni tí ẹ ọjọ́ fẹ́ra yín má tẹ́tíjọ yàn rẹ́ yàn rẹ́ títí títí kó tó di pé Ọlọ́run ní ọ̀dẹ̀dẹ̀ tèmi ni kó máa bẹ, ó tún bá ẹnìyẹn kọ̀wé, mi ò tún kọ̀ lónìí. Ohun tó wá ṣẹlẹ̀ gangan tó jẹ́ kọ́rọ̀ wá gùn, òun ni wípé arábìnrin yìí gbé fóònù arákùnrin náà, ó sì pa gbogbo ohun tí ń jẹ́ nǹkan tó wúlò téèyàn lè sọ pé ah, ibi iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́ o, gbogbo àwọn kóòdù tí a ń lò tá a fi ń ṣiṣẹ́ ń bẹ̀, mo pa pọ̀ sójú WhatsApp kan, gbogbo àwọn nǹkan tí mò ń ṣe, bóyá business ni, àwọn investissement, ìmáa fi owó fi máa kún ilé iṣẹ́, àwọn fẹ́ dá ilé iṣẹ́ kan lẹ̀ ní ìlú òkèèrè, wọ́n sì sọ wípé gbogbo ẹ̀yin tí ẹ bá kópa nínú ìmáa fowó sí ilé iṣẹ́ ọ̀hún, ẹ̀yin náà ní èrè tẹ́ ẹ máa gbà, torí owó náà a fi ń ṣe iṣẹ́ ni, tẹ́ sì máa jèrè níbẹ̀. Òwò kan la fẹ́ dálẹ̀, ló fowó sí gbogbo àwọn ọ̀nà tí ó gbà títí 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 kìnìyàn yóò fi jẹ́ ìhun tí yóò máa padà jẹ́ èrè. Arábìnrin yìí wá kó gbogbo kìnìyẹn, ó sì fọ̀máàtì ẹ̀ dànù, ó pa gbogbo ẹ̀ rẹ́ nínú pọ̀táàbù, débi pé omijé ni arákùnrin yìí wà mu, ó ń wa omijé mu, ẹkún ló ń sun báyìí bíi ẹni mu gàárì. Ó pa arákùnrin nì sáyé, ó tún fẹ́ wá ṣe paríparí rẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ni wípé wọ́n kọ síbí pé arábìnrin náà ní ìgbà tó lóyún, ọ̀pọ̀lọpọ̀ ọgbà náà ní ti máa ń fẹ́ gbé ìgbésẹ̀ ẹni fẹ́ yọyún. Bí gbólóhùn asọ̀ díẹ̀ bá ṣẹlẹ̀ báyìí, yóò máa ṣe àfihàn bí ẹni pé òun padà kábàámà ìmáa wà nílé ọkọ lọ́pọ̀lọpọ̀ ọgbà tá a fẹ́ lọ síbẹ̀. Ihun tó wá jẹ́ ìbẹ̀rù ńlá nínú ọ̀rọ̀ yìí, òun ni wípé toyúntoyún lásìkò tí ọkọ yìí ń sùn lọ́wọ́, kárábìnrin yìí kó sì gbé rẹ̀ sókè, kó sì ṣánra rẹ̀ lulẹ̀, kó ṣánra rẹ̀ lulẹ̀, kó fò sókè, kó sì janra rẹ̀ mọ́lẹ̀ bí ẹni tí Ó fẹ́ dá ikú, ó fẹ́ dákú síyàn lọ́rùn, bí ẹni tó fẹ́ ó fẹ́ ṣe jàǹbá fún yàn, yóò ṣe jàǹbá fúnra rẹ̀ sí arákùnrin yìí lọ́rùn. Ǹjẹ́ ibi tọ́rọ̀ wa dé yìí, lárákùnrin yìí bá ní à ó màmá tó gẹ̀, ǹjẹ́ ò ní wá gba ilé àwọn ẹbí rẹ̀ lọ kó tó di pé ó fi tiẹ̀ fi kó bá mi? Láfi ní ká gbọ́rọ̀ yìí sáfẹ́fẹ́. Ẹ̀yin tẹ̀ ń bẹ́ lé, kẹ́ ẹ bá wa dá sí i, torí arábìnrin náà ló tún kọ̀ pé òun ò lọ yìí. Ó ní òun ò lọlé àwọn ẹbí òun o, bẹ́ẹ̀ òun ò tiẹ̀ fẹ́ rí yàn kan nígbà tó tiẹ̀ kọ̀ pé òun ò lọ sílé àwọn ẹbí òun, torí arákùnrin yìí ó ní torí tìfẹ́ àti tọwọ́ àtẹsẹ̀ tó dì sínú yìí tó jẹ́ tòun yìí, òun ò sọ pé òun kọ̀ ìyàwó, ṣùgbọ́n awuyewuye, wàhálà, ìdààmú tó kó sí ọkàn àyà tòun ní dédé àsìkò yìí kó jẹ́ kí ó tiẹ̀ wá lọ faraṣoko sọ́dọ̀ àwọn ẹbí òun náà fúnra ara tòun, tó bá sọ pé òun ò lọ sọ́dọ̀ àwọn ẹbí tó jẹ́ tiẹ̀. Arábìnrin yìí tó kọ̀, ó ní òun tó bá gbà òun láwùjọ fúnra wa, ṣé wọ́n ń ṣe fún ọ náà ni? Arákùnrin yìí sì jẹ́ mẹ̀kúnnù Ọlọ́run, kò ná ọlọ́pàá dípò pé yóò nágbẹjọ́rò, kò mọ̀nà tribunali dípò pé a sọ pé bóyá òun náà ní baba ń gbẹ́jọ́. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń bẹ̀ lé, ẹ là wá lóye lórí ọ̀rọ̀ yìí. Nọ́mbà wa tẹ́ ó pè, ẹ ó rí ní ìsìn wọ́n gbé sí ojú àmóhùnmáwòrán náà, 56 44 39 71 ní 56443971. Ẹ lè pè wá lórí call direct, lórí appel direct, àbí kí ẹ pè wá lórí WhatsApp. Tẹ́ bá ti kọ nọ́mbà náà síbẹ̀, ẹ sáà ti fi Sunna TV Yorùbá fi séèfù ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Tẹ́ ẹ bá lọ sórí WhatsApp, ẹ ó rí wa ní digbín. Kódà tẹ́ ẹ bá náǹfààní àti lè máa wò wá ní YouTube báyìí, àyè wà fẹ́yìn náà láti pè wá o lórí 56 44 39 71 kí ẹ bá wa dá sí ètò tí ń lọ yìí. Ẹnikẹ́ni ti dé. Salamu alaikum. Ẹnikẹ́ni.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ọlọ́run ló lè tó.
Ọlá inú kan ni o.
Bàbá wa ọlá inú kan láti inú Congo.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bàbá jagun jagun adé làbọ́dé Islam.
Gbogbo Pointe Noire ńkọ́?
Àwa dáadáa, kò sí kankan, wà lálàáfíà.
Masha Allah. Oríṣiríṣi ọ̀rọ̀ ni o, àwa náà à ń dúpẹ́ fọlọ́run nílùú Benin.
Ẹ bá mi kí dọ́kítọ́r ẹ̀gbọ́n mi dáadáa.
Àwọn náà wà létí ìgbọ́ báyìí, wọ́n fi gbogbo ara dáhùn.
Ẹ kọ́ bá mi béèrè lọ́wọ́ arákùnrin pé báwo ni wọ́n fẹ́ràn àgbà ní kékeré tẹ́lẹ̀. Àti pé tóbìnrin tán lù ní. Ẹlẹ́kẹta, kó fi lélẹ̀ fún, kó fi lélẹ̀ fún.
Àbí?
Kò sí nǹkan tó jò òrírí, kó fi lélẹ̀ fún.
Ẹ tá a bá tiẹ̀ wá sọ pé ó fi lélẹ̀ fún obìnrin tí ó ti ń fẹ́ láti fẹ́ yọ oyún àbí láti fẹ́ ṣe jàǹbá fúnra rẹ̀, ṣé ẹ rò wípé tó bá padà ṣe jàǹbá fúnra ara rẹ̀ nínú ilé, àwọn èèyàn lè sọ wípé ó màámà ṣe jàǹbá fún ló sá lọ nù ni, àbí ẹ rò bẹ́ẹ̀?
Ìjọba wà ń lù ú, ìjọba wà ń lù ú, ìjọba wà ń lù ú, ayé ta lọ yìí, ta lọ́wọ́ tẹ̀ gba gbẹ̀rẹ̀, ìjọba wà ń lù ú, kó súnmọ́ wọn ìjọba, kó ṣàlàyé nǹkan tí ń ṣẹlẹ̀, kó ṣàlàyé fún wọn, kó nákọsílẹ̀ sínú ìwé lọ́dọ̀ wọn ìjọba. Ìgbà náà tó bá débi tí ó dé, ìjọba ó lọ ràn fọ́ fún un.
Àbí?
Kó lọ ilé ìjọba, kó lọ ṣàlàyé fún wa. Ìjọba náà ló ti gba owó kí nínú àwọn yìí báyìí.
Ọ̀dà.
Lọ́wọ́ kó lọ dọ̀dọ̀, kó ṣàlàyé fún wa. Tóun ní kó bá ní kóun nìkan òun sọ, kò fẹ́ gbọ́ ti tòun. Kó súnmọ́ àwọn ìjọba, kó ṣàlàyé fún, kó ṣe déclaration síbẹ̀.
Àgbọ́yé.
Kó ṣe déclaration síbẹ̀ pé ìyàwó tòun táwọn jọ ń sùn, táwọn jọ ń jí, ìwà báyìí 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 ló wà lọ́wọ́ ẹ̀, kí wọ́n kọ sílẹ̀. Àti pé tó pé ó tọrọ ẹ̀ náà tí wọ́n fún àwọn fàmí méjèèjì wọ́n mọ̀ sí.
Wọ́n mà sí náà fi jọ wà.
Ẹ kó súnmọ́ àwọn, kó súnmọ́ àwọn fàmí rẹ̀ gbàgbà, kó ṣàlàyé fún wọn.
Ọ̀dà, àgbọ́yé.
Kó ṣàlàyé fún wọn, kó ṣàlàyé fún wọn.
Àgbọ́yé.
Àmọ́ tí ìjọba yẹn, kó má kọ ká ìjọba kéré, kó súnmọ́ àwọn ìjọba, kó kọ sí plenty síbẹ̀. Ẹ Tí nǹkan bá wáyé ńgbà náà, ìjọba ó lọ ràn fọ́ pẹ̀lú ẹ̀, kò ní sí pùrẹ́mù kankan mọ́.
Àgbọ́yé. Àgbọ́yé, àgbọ́yé, ẹ ṣeun.
Kó sì wà láṣejì pẹ̀lú ẹ̀, kó wà láṣejì o, kó wà láṣejì gidi gan.
Kí lẹ ń pè ní àṣejì?
Kó má kó sàní, kó má gbọ́ rẹ̀ gbà, kó má gbọ́ rẹ̀.
Lórí ìfura.
Ẹ kó wà lérí ìfura, kó wà lérí ìfura.
Ọ̀dà ọ̀dà.
Ọlọ́run ṣètò, Ọlọ́run bá ti yọ kó nu ẹrù ẹ̀, ó dágbére fún kọ́ mọ lọ bẹ́ẹ̀ lọ.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ bá wa kí gbogbo àwọn ti ìlú Congo. Tọ́ ọ̀rọ̀ nìyẹn o, wọn ní igi gọgọrọ má gúnni lójú òkèrè báyìí náà ni àti ń wò ó àbí àti ń yẹ̀ ẹ́, gbogbo ẹ̀ náà ó lọ. Arákùnrin wa, bàbá wa, ẹni ọlá wa, Ọlá Ìnúkà láti ìlú Congo, Pointe Noire ni àwọn wà ní wákàtí ọ̀wọ̀ yìí. Gbogbo ọjọ́ tá a bá ti wà ní àyín, gbogbo ọjọ́ ajé tá a bá ti ń ṣe ètò Ẹwà Èdè yìí, gbogbo ìgbà náà ni wọ́n máa ń gbìyànjú àti bá wa dá sí ètò. Ẹ̀yin náà tí ẹ kò nílé, à ń retí ìpè yín lórí 56 44 39 71. Bẹ́ẹ̀ bá bẹ nílùú òkèrè gẹ́gẹ́ bí irú bàbá wa tó ń pè yìí, àwọn ti kọ nọ́mbà nì síbẹ̀ tipẹ́, +229 lẹ́ ò fi síwájú, 56 44 39 71, òun náà lẹ́ kọ. Tẹ́ ẹ bá sì ti kọ́, tó bá wù yín, ẹ lè fi nọ́mbà nì sórí pọ̀tábù yín tì tẹ́lẹ̀, àbí kó jẹ́ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́ ẹ bá ti kọ́ lẹ́ ó lọ sórí WhatsApp fún ẹ̀yin tí ẹ bá mọ̀wọ́ rẹ̀ dáadáa, ẹ ó sì pè wá ní appel ti WhatsApp àbí appel direct eléyìí tí ó bá rọ̀ yín lọ́rùn. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní ìlú Nàìjíríà, a ṣàkíyèsí wípé àwọn kan wà tó jẹ́ wípé direct call òun náà ni ó mọ́ wọn lára láti máa fi pè wá. A sì wá ṣe àkíyèsí ní ẹnu bíi ìjọ mẹ́ta yìí wípé gbogbo gbàkúgbà tí wọ́n bá ti ń pè wá ní direct call, direct call ní àti Nàìjíríà máa ń ṣe ségesège náà la fi ń gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ̀ ń bẹ ní ìlú òkèrè. Eléyìí náà ó dáa fẹ́yìn tẹ́ wà Nàìjíríà, ó sì tún dáa fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ ní àjò yàtọ̀ sí àwa tí à ń bẹ ní ìlú Benin, wípé ẹ̀rọ WhatsApp yìí ohun tí ó dáa púpọ̀ ni, àgàgà tí a bá ń bẹ nílùú òkèrè máa ń dáa púpọ̀ tá a bá ti wà níbi tí data wà dáadáa, tí connection wà, di network ẹ̀ ó jókòó digbín, á jẹ́ ohun tí yóò a lè fi máa ríra ẹni gbọ́ dáadáa léyìí tí kò ní sí ìyọnu. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wá, 56 44 39 71, 56 44 39 71, òun náà ni nọ́mbà tí ẹ ó gbà fi pè wá ní ojúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá, pàápàá lórí ètò Ẹwà Èdè ní ọ̀sán tòní. Tẹ́ bá pè wá, ẹ gbìyànjú kẹ́ súnmẹ́yìn púpọ̀ fún ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì yín àbí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹni tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ kú dédé àsìkò yìí o. Ẹ káàsán o.
Alo.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Àti Abidjan ni.
Orúkọ yín láti Abidjan.
Wẹ́wẹ́ Suberu.
Bàbá wa Suberu, Suberu kí ni?
Ọláìdé Jẹ̀lílì.
Ọláìdé Jelil.
Wàlà.
Oui, láti Abidjan.
Ẹ̀gbọ́n Ìmáàmù Central ní Sakete.
Masha Allah, Masha Allah. Ah.
Ẹ̀gbọ́n Ìmáàmù Central ní Sakete.
Ẹ̀gbọ́n Imam Central ní Sakete láti Abidjan.
Wẹ́ wàlà.
Masha Allah. Naam, ẹ gbọ́ ọ̀rọ̀ náà.
Wẹ́wẹ́.
Naam, kí ni ohun tí ẹ fẹ́ fi gba arákùnrin náà ní ìmọ̀ràn?
Ṣe nǹkan tá a gba yóò ní sùúrù ni.
Ọkùnrin náà ó ní sùúrù.
Obì ẹ́.
Ṣé ọkùnrin náà ni ó ní sùúrù?
Ọkùnrin.
À ń gbọ́ yín dáadáa. Ṣé ọkùnrin náà ni ó ní sùúrù lẹ́pẹ́? À ń gbọ́ yín. Naam, tó bá dàbí ẹni wípé ẹ ò máa gbọ́ wa dáadáa, 56 44 39 71, òun náà ni nọ́mbà tí ẹ ó pè tẹ́ ó fi dá sí ètò yìí. Bàbá wa tí wọ́n jẹ́ Ọláìdé Jelil Suberu tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún bàbá wa Imam Zubair ní ìlú Ìsàkété. Ẹ ti mọ̀ wọ́n, ẹ sì mọ̀ wípé wọ́n ń wá sí Sunna TV Yorùbá ń bì dáadáa láti wá sọ ọ̀rọ̀ Ọlọ́run ọba fún wa. A kí yín, inú wa dùn, ayọ̀ wa kún. Mo fẹ́ lè sọ wípé ìgbà àkọ́kọ́ nìyí tí ẹ̀ ń dá sí ètò yìí. Fún gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti máa wo ètò yìí ní dédé àsìkò yìí, a rán ara wa létí wípé ètò náà a máa wáyé ní gbogbo ọjọ́ ajé ní dédé agogo 4:30 náà ni ẹ ó ti wà níwájú amóhùnmáwòrán yín, tẹ́ ó ti bẹ̀rẹ̀ sí ń rí oníranran àwọn ìpele tí ètò náà ó pín sí, kó tó lè di pé à ń ṣí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà sílẹ̀ fún kí ẹ lè máa dá sí báyìí. Ẹ rí wípé a ti máa ń gbé àwọn ìpele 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 kan wá lọ kó tó di pé a ó wá padà dé sí ọgbọ́n àgbà. Ọgbọ́n àgbà là ń lò yìí. La bá bẹ̀rẹ̀ ètò lẹ́sẹ̀kẹsẹ̀, à ń bẹ̀rẹ̀ pẹ̀lú ìmọ̀ràn òòjọ́ níbi tí a ti ń gbára wa ní ìmọ̀ràn lóríṣiríṣi ní nípa àwọn ìhùwàsí tá a lò, nǹkan tá a máa ṣe léyìí tí yóò máa jẹ́ àlàáfíà fún ẹnìkọ̀ọ̀kan wa. Atarabẹ̀ à ń dé ìròyìn àyíká, tí ìròyìn bá ń bẹ tilé tóko, gbogbo ẹ̀ náà ni à ń sọ ní ojúléeṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá ní àyín. Abákò ń bẹ́ ńkọ́, a padà sí ìwòsàn, torí ẹ̀yin náà mọ̀ wípé àárẹ̀ tí bá ń ṣara, ó dáa wípé ká wá àtúnṣe sí kí àlàáfíà kó lè tẹ̀wọ̀n sí oríkèéríkèé ara ẹnìkọ̀ọ̀kan wa. Abala gbòógì tí àwa ń bá bọ̀ yìí, òun náà ni ọgbọ́n àgbà. Ọgbọ́n àgbà náà ni a fi ń mú oníranran àwọn ọ̀rọ̀ bíi irú eléyìí wá tẹ́yìn tẹ́ ń bẹ̀ ńlé, ẹ fi bá wa fi ọgbọ́n tiyín fi kún un. Bàbá wa tí ẹ bá ń gbọ́ wa ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ̀yin náà wà lára àwọn ọ̀jọ̀gbọ́n tá a nídìí wọn. A nílò yín nídìí àwọn ètò yìí, kẹ́ ẹ máa fi àríwòye tiyín, àwọn nǹkan tí ojú tiyín náà ti rí rí. Àgbà wa búra bẹ́ẹ̀wé ò bá ṣe ọ́ rí, ohun tí ojú yín ti rí nígbà tẹ́yìn náà ń bẹ lọ́dọ̀ọ́, ṣé ohun tóbìnrin ṣe fún yín ni àbí ohun tí ẹlòmíì náà ṣe fún yín, léyìí tí yóò máa dúró nídúró pé ètò tá a bá gbé wá la ó máa fi máa ṣe àkàwé ọ̀rọ̀ kí àwọn tí bẹ ńlé ká lè máa jàǹfààní látara rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà tó jẹ́ wípé ara ń ni wọ́n, tí kìí ṣe ti àárẹ̀, tí kìí ṣe ti àìsàn ara, ṣùgbọ́n ara ń ni wọ́n níbi ìmáa bálòpọ̀ pẹ̀lú ẹ̀gbọ́n sábúrò, àbúrò sẹ́gbọ́n, ọmọ ìyá láàrin ara wọn, ọmọ bàbá sọ́mọ bàbá, àtọmọ ìyá àtọmọ bàbá, ara ń ni ẹlòmíràn. Ká tó wá sọ wípé ọ̀rẹ́ sọ̀rẹ́ ti fi wá nǹkan irú eléyìí tó jẹ́ àárín ọkọ síyàwó àtìyàwó sọ́kọ. Ara ní ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín tó sì ṣe ká ní wípé tí wọ́n bá ń wo ètò wa ní Sunna TV Yorùbá, yàtọ̀ sí ètò táwa ń ṣe yìí, oníranran àwọn ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run sọ, ànábì sọ, Ọlọ́run sọ, ànábì sọ, eléyìí lọ́nà, eléyìí nìgbẹ́, eléyìí ní dúdú, eléyìí ní funfun, eléyìí lókùnkùn, eléyìí ní ìmọ́lẹ̀, léyìí tí àwọn bàbá wa tí wọ́n jẹ́ elétò àgbà, olóòtú àgbà àmì ètò ní Sunna TV Yorùbá, bàbá wa Ẹniọlá Dr. Abdulrahim Shitu Sani, tí wọ́n ń darí rẹ̀ lóòrèkóòrè. Àwọn àlùfáà, àwọn ìmáàmù tẹ́ ń rí yìí, àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan wípé pẹ̀lú ohun tí ń lọ yìí, current affairs, ohun tí ń lọ lọ́wọ́lọ́wọ́, àsìkò tá à ń lò lọ yìí, sáà tá à ń lò lọ yìí, ẹ wò ó, nǹkan báyìí ni lágbájá ẹ̀yin ẹ̀ sọ̀rọ̀ lé lórí, nǹkan báyìí ni tàmẹ̀dò ẹ̀yin ẹ̀ sọ̀rọ̀ lé lórí, làkàṣègbè nǹkan báyìí lẹ̀yin ó sọ̀rọ̀ lé lórí, nítorí kí àwọn èèyàn wa, ẹ̀yin èèyàn wa tẹ̀ ń bẹ nílé, kẹ́ lè máa rí ẹ̀kọ́ mú léyìí tí ó máa jẹ́ tuntun. Kì í ṣe pé ká wá jókòó bí ní ìsìn ká máa wá sọ ohun tí ẹ̀yin gan bá wá ń padà gbọ́, ẹ ó máa rí nírìí pé ṣé yìí náà ló tún kàn ní. Ó yẹ kẹ́ mọ̀ wípé àwọn ni tí wọ́n mà nípa rẹ̀, àwọn ni wọ́n ń tò ó. Kí Ọlọ́run ọba aláwòrábí bó ṣe ń gba títò yìí, àyè ní gba títò má, Ọlọ́run ò ní fi ṣe àdánwò.
Ibi tá a ti lọ òun náà ní ọgbọ́n àgbà. Ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, bẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ fìdílé nǹkan. Arábìnrin yìí ó ń bẹ ní inú oyún lọ́dọ̀ ọkọ rẹ̀. Owú jíjẹ rẹ̀ ó wá pọ̀ débi wípé gbogbo ọ̀nà jíjẹ mímu, àwọn iṣẹ́ tó arákùnrin yìí ti ṣe dànù sórí portable, sórí fóònù rẹ̀, ó sì mú gbogbo rẹ̀, ó sì parẹ́ nítorí wípé òun kọ̀ wípé kárákùnrin òun kó má máa bá ẹlòmíràn sọ̀rọ̀ mọ́, kó má máa bá obìnrin kan sọ̀rọ̀ mọ́. Gbogbo ẹnikẹ́ni tí arákùnrin yìí bá ti wá ń bá sọ̀rọ̀, tó bá ti dàbí ẹni wípé ọ̀rọ̀ ni kò fẹ́ máa yé arábìnrin náà sí, arákùnrin yìí bá ti ń sùn, yóò rọra lọ gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, fóònù tá à ń gbé lọ́wọ́ yìí, yóò rọra lọ gbé, yóò sì nu gbogbo ohun tí wọ́n jìjọ ń sọ. Kódà nígbà míì arákùnrin yìí ń jí, ó sì ń fẹ́ gbogbo àwọn nọ́mbà rẹ̀ tó jẹ́ àwọn nọ́mbà àwọn tí ó ṣẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ kó tó lè di pé ó lọ sùn, yóò sì rí gbogbo ẹ̀ pé ó ti parẹ́. Eléyìí wá pọ̀ débi wípé arábìnrin yìí wá bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan tí ó máa jáni láyà, bí ẹni pé kí aláboyún kó fò sókè kó sì já rẹ̀ mọ́lẹ̀, bí ẹni pé kí èèyàn gégi. Ẹ̀rí pé tá a bá gégi nínú igbó, bí gìnì bá tóbi dáadáa tó bá wá sílẹ̀ bí ó ṣe dún nílẹ̀, kó wá jẹ́ wípé irú bí ohùn arábìnrin yìí ṣe dún gbò nílẹ̀ ló jí arákùnrin yìí lẹ́nu ohun láàrin òru. Ọ̀rọ̀ yìí wá ṣe arákùnrin yìí ní kàyéfì pé irú èwo tún leléyìí, ṣé kìí ṣe pé ó fẹ́ dáná sí mi lọ́hùn? Náà lọ arákùnrin yìí fi ké gbàǹjarè wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n tẹ́ ń wo ètò Sunna TV Yorùbá yìí ní gbogbo ìgbà, kẹ́ ẹ bá wa dá sí, kẹ́ ẹ là wá lọ́yẹ̀, kí ni ọ̀nà àbáyọ, kí ni arákùnrin náà lè ṣe? Ó tún ní kó tún máa wá lọ sọ́dọ̀ àwọn ẹbí rẹ̀. Arábìnrin yìí tún ní rárá, wípé àfi tóun bá ṣe ohun tóun fẹ́ ṣe nìna kójú tòun tó dá. Ìwọ arákùnrin yìí ń sì ṣe fún ọ. Lẹ́ni tó jẹ́ wípé oúnjẹ ó ń lọ déédéé, aṣọ ó ń lọ déédéé, àgbo lílò, ewé lóríṣiríṣi oríṣiríṣi àwọn nǹkan tí ìyẹn lè fi tẹ́ obìnrin lọ́rùn náà ni arákùnrin yìí ó fi ń tẹ́ obìnrin rẹ̀ lọ́rùn. Síbẹ̀síbẹ̀ obìnrin kò fi arákùnrin náà ní ọkàn balẹ̀ rárá. Ẹ̀yin tẹ́ wá wà nílé, ẹ̀yin náà ni ọ̀jọ̀gbọ́n táwa ń sátì tá ń sátọ̀. Ẹ jẹ́ kí a jọ bára wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ká fi tiyín fi kún tiwa. 56 44 39 71, 56 44 39 71 náà ní nọ́mbà tí a ó pè tá ó fi dá sí ètò yìí. 56443971. Bí ò bá tì sí ìpè kan bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a sáré káyà ní ibi jíngújíngu ẹwà èdè.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní.
Tòní a rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ń rò ó, kí ni n bá sọ sí i, kí ni kí n wí, kí ni kí n sọ, ìgbà tó jẹ́ wípé oríṣiríṣi ìdílé náà ni irú rẹ̀ náà ti ń ṣẹlẹ̀. Ó lè má tó bẹ́ẹ̀ níhà ibìkan, ó sì lè jù bẹ́ẹ̀ lọ níhà míì. Ẹlòmíì tó wọlé bọ̀ báyìí. Salamu alaikum.
Wa alaikum salam tó láì.
Ẹ ká
Èmi náà mo tún padà Ṣùgbọ́n.
Náà bàbá wa Ṣùbẹ́rù Ọláìdé náà.
Ọ̀tọ̀ ọjà fóònù mi já tẹ́lẹ̀ ní.
Ó já ní bẹ́ẹ̀.
Mo fi gbé fóònù mi.
Ọ̀dà.
Mo gbé fóònù mi.
Ọ̀dà, à ń gbọ́ yín.
Dàkọ́ èmi mo sọ pé ọ̀pọ̀ ní òní sùúrù. Alọ́ máa jẹ́ kẹ́rin gbá lákòóbá gbé dé.
Àmín.
Ó fẹ́ kó bá ọkọ rẹ̀, Ọlọ́run sì gbọ́ ọkùnrin náà.
Àmín.
Ọgbọ́n tó fi lọ ilé ọlọ́pàá tí ó gbà sọ yóò lọ deposit pledge. Òun làwọn èèyàn ń pè pledge.
Ọ̀dà.
Tó bá deposit pledge, tó bá ti wà bẹ́ẹ̀, gbogbo nǹkan tó bá fẹ́ ṣẹ̀, ọgbọ́n òun kápá ẹ̀.
Àmín, àmín.
Kò sí ohun tó wọn Ọlọ́run ò ṣe tì.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ kó bá àwọn ọkùnrin náà, Ọlọ́run sì yọ kó mú.
Ọlọ́run ó yọ kúrò ní. Àmín, ẹ ṣeun gan. Ọ̀dà, ọ̀dà, ok, ẹ ṣeun. Ẹ bá wa kí gbogbo àwọn ti ìlú Abidjan.
Wọ́n gbọ́.
Naam.
Salam. Gbígbé kan kí o kí n.
Ọ̀dà, salamu alaikum.
Alo.
Naam.
Salaam alaikum.
Wa alaikum salam.
Mo èmi náà gbọ́ lẹ́tọ̀ yìí.
Orúkọ yín?
Èmi mo ní Àbíkẹ́ bí ọmọbìnrin náà. Ṣé ó dàbí ṣé kìí ṣe pé ọmọkùnrin náà ṣe kan fún un?
Kò sí nǹkan kan, kò sí nǹkan. Bá ṣe sọ̀rọ̀ náà gẹ́lẹ́ nìyẹn. Kì í ṣe pé bóyá wọ́n ní aṣọ kan tì tẹ́lẹ̀. Owú jíjẹ ni, òjòwú lárábìnrin náà, alára gbóná ni. Gbogbo ìgbàkigbà tó bá ti rí ọkùnrin náà pé bóyá ó ń dá tẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ pọ̀táàbù ni ní ti máa ń rò wípé bóyá nítorí obìnrin kan náà ni ó ṣe ń ẹ̀rí alára gbóná ni.
Ok, mo ti gbọ́.
Ẹ kí ni ìmọ̀ràn tẹ́yìn wá ní láti fún arákùnrin náà?
Ìmọ̀ràn tèmi ní ni ó dàbí kọ́mọkùnrin náà kó ní sùúrù, kó sì lọ bá àwọn ẹbí ọmọbìnrin náà, kó sì ṣàlàyé fún gbogbo wọn.
Kí ni orúkọ yín?
Sùbẹ́rù Sabirat.
Suberu Sabirat.
Yes.
Naam. Ọ̀dà, a ti gbọ́ ohùn yín. Ǹjẹ́ ẹ gbìyànjú kí ẹ máa bá wa dá sétò náà ní gbogbo ọjọ́ lẹ́ndì?
Ok.
Tí ó bá ti lo agogo 4:30 la máa ń bẹ̀rẹ̀ ètò náà pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀dà, ẹ bá wa kí gbogbo àwọn tí Abidjan àtàwọn tí ń bẹ ní agbègbè ọ̀dọ̀ yín. Naam, salamu alaikum. Naam. Ọ̀dà, salamu alaikum.
Ok, ẹ ṣeun.
Salamu alaikum.
Wàlúkù sàlám.
Naam. Tó bàbá wa Ọláìdé Jelil Suberu láti ìlú Abidjan, àwọn náà ni àgbà gbẹ̀hìn ní orí ètò yìí. Wọ́n padà gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí fún arábìnrin ìyáàfin Sabirat Suberu. Àwọn náà ni wọ́n bá wa sọ̀rọ̀ darí yìí. Àárí wọn jù báyìí lọ lọ́jọ́ tòní. Gbogbo ẹ̀yin tí ẹ pè wá, a kí yín, ẹ kú iṣẹ́. Lọ́wọ́n ọba yóò bá wa san yín ní ẹ̀san olóore. Ẹ̀yin tó sì wù wípé ẹ fẹ́ pè, tó dàbí ẹni wípé ẹ̀ ń wo kí ni ohun tẹ́ sọ, kò sí bẹ̀rù, kò sí fòyà, ẹ lè pè wá ńgbà míì kó jẹ́ wípé nítorí kí Orúkọ yín má bàa wá já sígboro pé à lágbájá ló sọ báyìí ní Sunna TV Yorùbá. Ẹ lè fi orúkọ fi bora yín láṣìírí, ẹ lè fi orúkọ bora yín láṣìírí dáadáa tẹ́ bá mọ̀ wípé ohun tẹ́ ẹ fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tí yóò padà ṣe ẹlòmíràn láǹfààní ni. Ǹjẹ́ torí pé wọ́n ti ń ṣọwọ́ sí wa lókè lọ́hùn pé kí a máa dágbére lórí ètò yìí, ẹ̀yin èèyàn wa tẹ̀ ń bẹ̀ lé, ọjọ́ ajé lọ́jọ́ tòní, ẹ̀dẹ̀ málẹ̀ wípé ètò Ẹwà Èdè máa ń wáyé ní gbogbo ọjọ́ ajé ní ojúléeṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá ní dédé agogo 4:30 náà ní kẹ́ tẹkọ̀ létí kí ẹ jókòó níwájú àmóhùnmáwòrán yín. Tó bá dàbí ẹni pé wọ́n múná lọ lọ́dọ̀ tiyín, ẹ mọ̀ wípé iná pọ̀tábù kì í lọ, ẹ̀rọ ayélujára internet, ẹ sáà ti lọ sí orí YouTube kí ẹ kọ Sunna TV Yorùbá officiel, ẹ ó bá Sunna TV Yorùbá ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìhun tẹ́ ń wò lórí tẹ̀lé tẹ́lẹ̀ tó dàbí ẹni pé NEPA jáná iná lọ tẹ́ ò padà rí wò ní, ẹ ó máa rí wò lórí pọ̀tábù yín. Tẹ́ ẹ bá fẹ́ wá pè wá, ẹ tún lè padà fi pọ̀tábù yín náà kan náà fi pè wá lórí WhatsApp. Pẹ̀lú ògo Ọlọ́run ẹ wọlé. Kí Ọlọ́run ọba làwùrà bí kó jẹ́ kí gbogbo wa ká bá eléyìí tá à ń ṣe yìí ká bá níbi tí ó ti gbé lérè. Èmi máa dágbére pẹ̀lú àwọn àmójú ẹ̀rọ mi níbí lọ́jọ́ tòní wípé warafa'nahu makana aliyya ilal amam insha Allah. Kí Ọlọ́run ọba aláwùrábí kó jẹ́ kí àwa tí à ń wá yìí ká máa wá, kẹ́yìn tí à ń dé wá bá ká máa dé wá bá yín. Ọbẹ̀ ní bẹ́ṣu, àtẹlẹsẹ̀ òun náà ní bẹ́ẹ̀ náà títí di ọjọ́ ajé tá tó máa pàdé lórí àkànṣe ètò. Àtẹ̀mí àti àwọn ọlọ́wọ́ bọ́tìnì tí wọ́n ń bẹ ní ẹ̀hìn lọ́hùn, Yusuf MLK eléèjì, gbogbo wa à ń dágbére fún yín wípé salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà èdè ní, Ẹwà èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà èdè.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí.